Rò pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ó bá jẹ́ wípé ìgbàgbọ́ wa dúró lé lórí àwọn nǹkan tá à ń wò lórí eré, nínú eré orí ìtàgé tàbí eré sinimá, yóò nira gidi gan láti ní òye ọ̀rọ̀ Ọlọ́run tàbí láti ní ìgbàgbọ́ tó múnádóko, nítorí pé nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni ìgbàgbọ́ fi lè wá, kò ń ṣe nípa wíwo eré orí ìtàgé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé bóyá àtakò ẹ ti pọ̀ jù, kí ló dé tó ń takò àwọn? Mi ò kúkú takò wọ́n. Nǹkan tí mò ń sọ fún wa náà ni wípé ó ṣe pàtàkì ká rí wípé a mọ̀ bí ó ṣe pàtàkì ká kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká sì rí wípé ìgbàgbọ́ wa ó dúró lórí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó múnádóko, tó yè kooro, kò ń ṣe lórí bóyá nǹkan kan táwọn kan bá kọ sínú ìwé tí wọ́n fi ń ṣe eré orí ìtàgé. Màá sì sọ díẹ̀ tí mo fi sọ yẹn lónìí. Ìdí ẹ̀ náà ni wípé a rí pé ńgbà míì wà tó yẹ pé tá a bá wo eré tí àwọn onítíátà, pàápàá jùlọ àwọn eré orí ìtàgé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tí wọ́n bá ṣe nígbà míì, wọ́n á lo orúkọ Jésù. Á dàbí àpé bóyá orúkọ Jésù yẹn dàbí ọ̀fọ̀ ni, bóyá ibì kan tiẹ̀ wà tó jẹ́ pé bóyá ẹ̀mí èṣù ń yọ àwọn ènìyàn lẹ́nu, tàbí pé bóyá èṣù, bóyá àwọn ẹ̀mí èṣù wọ́n fara èèyàn kan lójú àlá tàbí ojú ran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á pe orúkọ Jésù, á sì rí i pé bí nǹkan yẹn á ṣe pòórá nìyẹn, tàbí bóyá kí nǹkan yẹn kí iná ó jó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ṣọ́ra, a máa rò pé bóyá orúkọ Jésù máa ń ṣiṣẹ́ nìyẹn. Kò ń ṣe bẹ́ẹ̀ rárá àti rárá. Tó bá di ojú ayé gangan ní ojoojúmọ́ nínú bá a ṣe ń gbé ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa, á rí pé kò ń ṣe bó ṣe rí nìyẹn. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀, kò ń ṣe pé bóyá orúkọ Jésù ò kì í ṣiṣẹ́, ṣùgbọ́n ó ní ọ̀nà tó ń gbà ṣiṣẹ́. Kò ń ṣe bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Tó bá yẹ pé bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn, á jẹ́ pé kò kú yàtọ̀ sí bí ọ̀fọ̀ náà nìyẹn, tàbí bóyá bí ègèdè, ike bóyá àwọn tó ń pọ̀fọ̀ tó bá ti sọ báyìí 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 máa ṣẹlẹ̀. Kò ń ṣe bó ṣe rí nìyẹn. Ìgbàgbọ́ nínú orúkọ Kristi ló mú un ṣiṣẹ́. A sì rí i pé tá a bá ń sọ nínú orúkọ Kristi yẹn, kí ni nǹkan tá à ń sọ? Nǹkan tá à ń sọ òun náà ni wípé à ń sọ nípa àṣẹ àti agbára tí Ọlọ́run ti fún Kristi gẹ́gẹ́ tó sì ti fún wa náà gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi. Òun ni nǹkan tá à ń sọ. A rí i pé orúkọ Kristi tá à ń sọ yìí kò ń ṣe kí bóyá tá a bá ti pé G A C U tó jẹ́ Jésù, pé tá a bá ti pè á sì rí pé gbogbo ìṣòro wa abẹ́ ni a sì tàn. Kò rí bẹ́ẹ̀. Tá a bá wo inú ìṣe àwọn àpòstélì orí kẹta, nǹkan tí mò ń sọ aráyè farahàn sí wa dáadáa tí a bá wo inú ìwé ìṣe àwọn àpòstélì orí kẹta ẹsẹ̀ 16. Ó ní nípa ìgbàgbọ́ nínú orúkọ Jésù òun ni a mú ọkùnrin yìí lára dá, ẹni tí ẹ̀yin rí tí ẹ sì mọ̀. Orúkọ Jésù àti ìgbàgbọ́ tí ó wá nípa rẹ̀ ni ó fún un ní ìlera pípé ṣáṣá yìí ní ojú gbogbo yín. A rí pé nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí náà ni wípé ní orúkọ Jésù Kristi ni òun ni wọ́n fi wo ẹni yẹn sàn. Eléyìí sọ nípa ọkùnrin tí a wò sàn nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kẹta ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹta, tó yẹ pé a wò sàn bẹ́ẹ̀ ni wọ́n ń sọ ní báyìí. Wọ́n á pè wọ́n wípé báwo ni ẹ ṣe wo ẹni yìí sàn? Ìgbà tí wọ́n ń sọ nípa bí wọ́n ṣe wò sàn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe inúnibíni sí wọn gbà yẹn, tí wọ́n wá ṣàlàyé fún àwọn ìjòyè àti àwọn ọlọ́lá gbà yẹn pé báyìí ni a ṣe wo ẹni yìí sàn o. Ìgbà tí wọ́n ṣàlàyé ẹ̀, a rí àṣírí bí wọ́n ṣe wo ẹni yẹn sàn bẹ́ẹ̀. Àṣírí yẹn náà ni wípé wọ́n sọ pé ìgbàgbọ́ nínú orúkọ Kristi ni ló fà á tí àwọn fi wo ẹni yẹn sàn. Kí ni nǹkan tá à ń sọ? Òun náà ni wípé ìgbàgbọ́ wọn nínú orúkọ Kristi ni. Kò ń ṣe gbìyànjú tó bá ń pe orúkọ Kristi náà ni ó máa ń ṣiṣẹ́ fún wípé tó bá ti pe orúkọ Kristi bẹ́ẹ̀ náà ni. Ó sọ pé ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀ yẹn ni pé mo gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú orúkọ Kristi. Tí mi ò bá ní ìgbàgbọ́ nínú orúkọ Kristi, kì í tiẹ̀ sí Jésù nìkan ló ń jẹ́ orúkọ yẹn, kì í sáà sí Jésù nìkan ló ń jẹ́ Jésù. Ní ìgbà tí ní ilẹ̀ Ísírẹ́lì, nígbà tó wá sí ilẹ̀ Ísírẹ́lì gan, kò sóun nìkan gan ló ń jẹ́ orúkọ yẹn. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tó ń jẹ́ orúkọ yẹn nígbà yẹn. A rí wípé orúkọ tá à ń pè ní Jésù yẹn náà, tá a bá wo májẹ̀mú láéláé, orúkọ yẹn náà ń pè ní Joshua. Nígbà tí èdè yí padà tó di tí wọ́n kúrò ní láti máa sọ, tí wọ́n dẹ́kun láti máa sọ èdè Hébérù, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ èdè Gíríkì, ìgbà yẹn ni wọ́n ò pè ní Joshua mọ́, náà bẹ̀rẹ̀ sí pè ní Jésù. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ti Paul àti Sọ́ọ̀lù náà ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò kí bóyá torí pé Paul di Kìrìsìtẹ́nì, ìgbà yẹn ni orúkọ ẹ̀ wá yí padà. Lọ́lọ́run yí orúkọ ẹ̀ padà láti Láti Pọ́ọ̀lù sí láti Sọ́ọ̀lù sí Pọ́ọ̀lù, kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Sọ́ọ̀lù ó jẹ́ orúkọ kan náà pẹ̀lú Pọ́ọ̀lù, ṣùgbọ́n orúkọ kan wà tó jẹ́ wípé èdè Hébérù ni, orúkọ kan wà tó jẹ́ pé èdè Gíríìkì ni. Kò ń ṣe bẹ̀rẹ̀ là ń lọ lẹ́nu. Nǹkan tí mò ń tiraka láti sọ fún, mò ń gbìyànjú láti sọ fún wa, òun náà ni wípé nígbà tí Jésù Kristi wá sáyé yìí, kò ń sóun nìkan ló ń jẹ́ orúkọ yẹn. Nítorí náà kò ń ṣe bóyá orúkọ yẹn ló ó yàtọ̀ sí gbogbo orúkọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ìgbàgbọ́ nínú orúkọ Kristi. Tá bá sì ń sọ nípa orúkọ Kristi, à ń sọ nípa gbogbo àṣẹ àti agbára. Ẹ má jẹ́ ká gbàgbé yẹn, àṣẹ àti agbára tí Ọlọ́run ti fún un nínú orúkọ yẹn. Tá bá wo inú ìwé Éfésù, ìwé Éfésù orí 1 láti ẹsẹ̀ 17, ó ní, mo sì ń béèrè nígbà gbogbo pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn, kí ẹ̀yin kí ó lè tún mọ̀ ọ́n sí i. Mo tún ń gbàdúrà bákan náà wípé kí ojú ọkàn yín kí ó mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ọ̀rọ̀ ògo rẹ̀, èyí tí í ṣe ogún àwọn ènìyàn mímọ́, àti aláìlẹ́gbẹ́ títóbi agbára rẹ̀ fún àwa tí ó gbàgbọ́, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, èyí tí ó fi sínú Kristi nígbà tí ó jí dìde kúrò nínú òkú, tí ó sì ti mú un jókòó lọ́wọ́ ọ̀tún nínú àwọn ọ̀run. Ó gbéga ju gbogbo ìjọba àti àṣẹ àti agbára àti òye àti gbogbo orúkọ tí à ń dá, kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní èyí tí ń bọ̀ pẹ̀lú. Ọlọ́run sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ, èyí tí í ṣe ara rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ẹni tí ó kún ohun gbogbo ní ọ̀nà gbogbo. Nǹkan tó ń sọ fún wa bẹ̀yẹn ò ní wípé ó ń sọ nípa agbára tí Ọlọ́run ti fún wa. Ó ń sọ nípa orúkọ agbára tí Ọlọ́run ti fún Kristi àti orúkọ Kristi. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó ń sọ bí agbára àti orúkọ yẹn bó ṣe jẹ́ tiwa. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Nítorí náà, orúkọ tí a fi fún Kristi, àṣẹ àti agbára tí a fi fún Kristi, nǹkan tó ṣẹlẹ̀ náà ni wípé ó jẹ́ tiwa, ó wá fi fún wa. Nítorí náà, tá a bá ń sọ nípa ìgbàgbọ́ ní orúkọ Kristi, à ń sọ nípa ìgbàgbọ́ nínú àṣẹ àti agbára tó wà ní orúkọ Kristi. À ń sọ nípa ìgbàgbọ́ nínú àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe nípasẹ̀ Kristi, nípasẹ̀ ikú àti àjíǹde Kristi. Nǹkan tá à ń sọ nìyẹn. Kò ń ṣe pé bóyá kàn dárúkọ kan wípé bóyá orúkọ tẹ́ bá ti dárúkọ yìí, àjẹbí idán ni, yóò ṣiṣẹ́ ni, yóò ṣe báyìí. Kò ń ṣe bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Nítorí pé orúkọ Kristi kò dàbí ọ̀fọ̀, kò dàbí ègèdè tí àwọn èèyàn máa ń pè. Bó ṣe jẹ́ náà ni wípé tá a bá ti ní ìgbàgbọ́ nínú orúkọ yẹn, tá a bá ti ní ìgbàgbọ́ nínú àṣẹ yẹn, a rí wípé nǹkan tí a fẹ́ lo orúkọ yẹn fún á bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún wa. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, orúkọ yẹn fún lílò wa ni Kristi sì fún wa láti máa lò.